Northern Elders Forum, NEF, NEF. Wọ́n ní àfi kí wọ́n ṣe tí Ahmad Gumi tó sọ o, àfi kí wọ́n tètè ṣe, pé torí tí wọn ò bá ṣe nǹkan tó sọ, kí wọ́n tètè jẹ́ kí Gumi lọ negotiate, kó lọ fikùn lukùn pẹ̀lú àwọn tó jẹ́ ajínigbé, tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ìgbé, nǹkan kò ní sán mọ́ná o, nǹkan ò sì ní rọgbọ o, àfi kí ìjọba Nàìjíríà kí wọ́n fààyè gbà á. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, bẹ́ẹ̀ bá wá gbàgbé, ẹ jẹ́ kí n máa rán yín létí wípé ṣebí Gumi yìí náà ló tún padà sọ lẹ́yìn ìgbà tó sọ pé okay o, ẹ jẹ́ ká negotiate, pé kí wọ́n wá bá òun, ká jẹ́ kó ń bá wọn ṣe, kó bá wọn negotiate pẹ̀lú wọn. Ebí òun fún rẹ̀ náà ló tún wá padà tó wá ń sọ wípé kínkín ní tán sì rí o, kéèyàn máa sọ pé orílẹ̀-èdè.